Tóun ò ní sùn o, kò ní fojú bo oorun. Òun gangan fúnra rẹ̀ kọ́, ó máa ranjú ẹ̀ kalẹ̀ kò ń gbà tílẹ̀ fi máa mọ́ ni, òun gangan ò ní fojú bo oorun. Ó ti padà wá di woro sí woro ẹja, ó ti padà di àfèmọ́ àwọn dẹ̀ǹdẹ̀wùrẹ̀ òpùrọ́ alọ́nilọ́wọ́gbà, ọ̀lẹ afàjò, akéwúdẹrú, akéwúdìjìgólò, akéwúdìgbájúẹ̀, akéwúdi àkàlàmàgbò tó ń jòkó olóòkú káàkiri, akéwúdi aláìnítìjú, akéwúdi foot soldier fún Allah, akéwúdẹni yẹpẹrẹ, akéwú má ní gá, akéwú má ní go, akéwú má ní nǹkan kan àfi jàlábíà, akéwú di sẹ́ríkì mẹ́lábò, akéwú máa wá sugar mummy tí wọ́n máa máa lá òbò ẹ̀ káàkiri, akéwú di dìgbòlugi, akéwú dìdàkudà, àwọn ọ̀lẹ afàjò kìkì aṣọ bí àlùbọ́sà tí wọ́n ń ṣe ìwòdì bí ìwòdì kẹ́tẹ́kẹ́tẹ́. Àwọn àáfàá tẹ̀ ń rí káàkiri yẹn, ìwòdì wọn ó ti fẹ̀, wọ́n ti dó ìwòdì wọn pa ní mọ̀dírásà. Wọ́n wá máa wé very hefty láwàní káàkiri ìlú. Wọ́n á máa fi orúkọ Allah àtìlẹ́yìn Muhammadu, ìwé irọ́ tí wọ́n ń pè ní Kùránì àti ìtàn tí wọ́n ń pè ní Hadisi àti orúkọ Saudi máa lu àwọn èèyàn ní jìbìtì káàkiri. The message is getting clearer by the day. Ó ti wá padà wá di ọlọ́mọ ò mọmọ mọ́. Àṣẹ àwọn afọ́fúngbẹ́mu akéwútọrọjẹ yìí lè padà wá máa sá fún ìwé irọ́ tí wọ́n fi tú àwọn baba ńlá kú baba wa jẹ. Àṣẹ wọ́n lè padà wá máa sá fún ìwé tiwọn. Tí ẹ̀yin àáfàá wọ̀nyí tí yín ti padà bàjẹ́ nílẹ̀ káàárọ̀ òjíire. Ọwọ́ àwọn alálẹ̀ ilẹ̀ káàárọ̀ òjíire ti padà tẹ̀yìn. Àwọn ọmọ olórí burúkú afàṣẹ́gbèjò, ẹ̀yin rò pé ẹ lè máa tàn wá jẹ lọ ní pàkúté ti padà mú ẹ̀tù yín lọ́rùn. Bó ṣe wá fẹ́ ja àjàbọ́ lọ́wọ́ ọlọ́dẹ tó ti gbé iṣu iyán kaná, àwa máa wá wò ó, máa jójú gbogbo wa. Pàkúté àwọn alálẹ̀ tiwa ní ilẹ̀ káàárọ̀ òjíire ti padà mú àwọn ẹni yẹpẹrẹ akéwútọrọjẹ yìí, ó ti wá padà mú wọn lọ́rùn, wọ́n ti wá padà ṣiṣẹ́. Ẹnu tí ìgbín wọn fi bú òrìṣà níjọ́sí ilẹ̀ baba tiwa for century, wọ́n ti wá padà fi wá ń fi gbolẹ̀ níwájú àwa ọmọ àrọ́mọdọ́mọ àwọn bàbá yìí. Elédùà ó káre, ẹ̀yin alálẹ̀, ẹ ṣeun, ẹ̀yin tó láyé, a dúpẹ́ lọ́wọ́ yín o. Àwa ọmọ káàárọ̀ òjíire, a kú oríire, a kú ìtúsílẹ̀, a kú òmìnira, a kú ìdáǹdè. Àmọ́ o, àmọ́ o, àmọ́ o, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ yá mi létí inú kẹ́ gbọ́ mi dáadáa. Wọ́n ní kòkòkò báyìí là ń rọ́ fàdí tí ó kù ó kù òun nìbọn ń rò ó. Ẹ lọ ṣe ìgbáradì, ẹ lọ dúró ṣinṣin, ẹ lọ ṣe ọkàn yín lákin. Ẹ jẹ́ ká dúró tira wa, ẹ jẹ́ ká fohùn ṣọ̀kan, ká fi ìrònú ṣọ̀kan, ká fi ìṣe ṣọ̀kan, ká fi ìgbàgbọ́ ṣọ̀kan, ká fi ìmọ̀ràn ṣọ̀kan, ká fi inú ṣọ̀kan. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ lọ máa ra bọ́n, ẹ máa ra ọfà, ẹ máa ṣe bàǹtẹ́, ẹ máa ra àáké pamọ́, ẹ máa ra idà, ẹ máa ra àdá, idà olójú méjì, ẹ lọ máa rà á pamọ́, ẹ máa ra àwọn àdá UTC, àdá mákẹ́jẹ, kẹ́ wá máa lọ rẹ wọ́n, kẹ́ máa ṣe oríṣiríṣi nǹkan sí wọn lára. Òjijì ara ìjà ló wà o, election ń bọ̀ níwájú. Àwọn àáfà ilẹ̀ káàárọ̀ òjíire, wọ́n ti ń pogun, wọ́n ti ń kígbe ogun tán-tán-tán, wọ́n ti ń lọ ogun ogun fún wa, wọ́n ti ń lérí ogun fún wa, wọ́n ti ń múra ogun fún wa, wọ́n ti ń fi hàn wá wípé ọ̀tá wa ni àwọn jẹ́, ọ̀tá àwọn dẹ̀ làwa jẹ́, ilẹ̀ káàárọ̀ òjíire lájọ́ ń jà sí. Wọn ò lè pretend mọ́, wọn ò lè hide mọ́, wọn ò lè form mọ́. Wọ́n ti fi irú tí wọ́n jẹ́, èèyàn tó jẹ́ tẹ́lẹ̀, èèyàn bí èèyàn Allah, èèyàn Muhammadu, èèyàn Kúránì, èèyàn àdìsí, èèyàn Saudi, èèyàn Kùrẹ́ṣì tí wọ́n hide fún wa, tí wọ́n ń ṣe bí èèyàn rẹ̀. Ìgbà tá a bẹ̀rẹ̀ sí kọ́ bòkú lójú, tá a bẹ̀rẹ̀ sí wọ́n náà àgbà bọ̀ ń ta bá túlé, tó bá yá a máa kan áyán funfun, àti padà túlé àti tinú Kùránì àwọn ìmàle, àti bá áyán funfun ń bẹ̀, àti bá ìgbẹ́ ní ìwòdì Muhammadu rẹpẹtẹ, àti bá eṣinṣin gbò, eṣinṣin gbò, eṣinṣin gbò tó ń kun ẹnu àlá báyìí. Àwọn àáfàá tí wàá dẹni yẹpẹrẹ, ìṣe lárúbáwá tí wọ́n ń ṣe tó fi ń tó wa jẹ kò jẹ wá mọ́. Ọ̀rọ̀ àlá, ọ̀rọ̀ lárúbáwá tí wọ́n ń sọ lẹ́nu kò padà nítumọ̀ mọ́ lójú àwọn ọmọ káàárọ̀ òjíire. Wáàsí òfò, wáàsí ìyà tí wọ́n ń ṣe káàkiri tó fi ń dó àwọn obìnrin wa tí wọ́n ń ga òbò wọn sẹ́yìn, tí wọ́n ń kó ẹpọ̀n bó lóríṣiríṣi, wọ́n ṣe ń ṣe doggy, ló ń ṣe cowgirl, ló ń ṣe reverse cowgirl, ló ń ṣe oríṣiríṣi, ló ń tu oríṣiríṣi sí àwọn ọmọ tiwa lẹ́nu, ló ń tu oríṣiríṣi nǹkan burúkú sí wọn lóbò, tí wọ́n ń ṣe oríṣiríṣi fún wa, tó ń forúkọ aláàlú àwọn bàbá wa ní jìbìtì, gba odindi ọmọ lọ́wọ́ wọn. Gbà tí ọmọ bá fẹ́ ṣe ìyàwó, wọn ní rárá, ní káyè ni tó máa kọ list nǹkan tó máa rà: iṣu iye báyìí, atare iye báyìí, obì iye báyìí, rice iye báyìí, ọ̀gẹ̀dẹ̀ iye báyìí, nǹkan báyìí, ẹja ọsàn báyìí, oníkẹ́ kó wá. Ọmọ wa máa sọ pé kò sí nínú Kùránì o, kò sí nínú àdìsí o, Allah ò mọ̀ nípa eléyìí, òrìṣà ni, ìṣẹ́bọ, ìṣògùn ni, àwọn ò lè ṣe. Orúkọ aláàlí láfi tàbátì àdá ìsájà àti yasin ni wọ́n máa fi gba Odindi ọmọ lọ́wọ́ tiẹ̀, tí ọmọ tiẹ̀ wá lọ di baby factory fún wọn, tí wọ́n máa ń ṣe kí ni, tí ọmọ tiẹ̀ láàárín ọdún 3 ó ti bí wọn 10. Àáfà òfò, àáfà aráàlú akéwò tọrọ jẹ tí ò níṣẹ́ lápá, yóò wá padà máa wá dẹ ọmọ tiẹ̀ sí ẹ pé kó wá padà máa wá wá sọ́dọ̀ yín, kó máa béèrè ìrànlọ́wọ́, kó máa béèrè oúnjẹ, kó máa béèrè owó oko. Ẹ ṣáà lè máa wọ ọmọ yín ràn bàrí táyìn tẹ́yìn náà bá ń wo condition ọmọ yín, láàárín ọdún 3 ó ti bímọ 7. Ọmọ yóò níṣẹ́ lọ́wọ́, pátá ò pé 7, aṣọ ọrùn ẹ̀gùn ò pé 3. Ẹ̀yin gan fúnra yín, kò sẹ́ni tó máa sọ fún yín, tẹ́yìn gan máa kọ́wọ́ bá kò tẹ́ máa ṣe, tẹ́ máa dá sí ìgbésí ayé ọmọ yẹn. Àáfà ó wà fi responsibility ẹ̀ lẹ̀, yóò wá shift ẹ̀ sí family ìyàwó ẹ̀, kí ẹ máa bá gbọ́ bùkátà tiẹ̀ lórí àwọn ọmọ. Àwọn ọmọ yìí kò dẹ̀ sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe. Ilé ike ló máa ní kán lọ tó bá ti jáde primary school, àbí kán máa tẹ̀lé lọ primary school rárá, láti kékeré báyìí, mọ̀dúrásà ni wọ́n máa jókòó sílẹ̀, wọ́n máa tògì. Ọmọ tiẹ̀ tó jẹ́ pé ọmọ tó lọ́jọ́ ọ̀la, tó ní bright future, àáfà máa wá dé, ó máa forúkọ aláàlú ẹ́ńjìbìtì, agbòdìndì ọmọ lọ́wọ́ tiẹ̀. Ọmọ tiẹ̀ wá máa dẹni tó lọ ń tògì, tó ń lo nìkọ́ọ̀bù, tó ń bojú káàkiri nínú oòrùn. Ọmọ tó bá ti lo nìkọ́ọ̀bù, ayé ti bàjẹ́, nítorí pé kí ni? Wọ́n máa segregate ẹ kúrò níbi oríire àwọn tó yẹ kán rí ẹ, kán ràn ẹ́ lọ́wọ́. Wọ́n ti kọjá lára tiẹ̀ nítorí pé wọn ò dá ẹ mọ̀, wọn ò mọ̀ pé ah, ìwọ ló wà lábẹ́ nìkọ́ọ̀bù. Ah, ọmọlẹ́wà dájọ́ lọ sùn gbà yẹn, èmi ti ń ṣiṣẹ́ Chevron báyìí, mo ti ń gbowó ńlá. Ọmọlẹ́wà ló wà nínú ẹ̀kú tó pe nínú ìkọ́ọ̀bù tó kọjá lẹ́gbẹ̀ẹ́ mi. Èmi ò dá ọmọlẹ́wà mọ̀, òun náà ò dẹ̀ dá mi mọ̀. Tó yẹ kí àjọ kíra wa kadì mọ́ra gbàgbé ká ọ̀rẹ́ mi, ọmọlẹ́wà mi, adéṣẹwà mi, mo rántí ìgbà táwa yunifásitì ń gbà yẹn, bá ṣe jọ close, ìdájọ́ máa ń ṣe nǹkan papọ̀. Á, ìwọ ti ṣoríire lẹ́nìí, èmi ò ṣoríire, ó yá ràn mí lọ́wọ́ kí èmi náà ṣoríire, kẹ wá ràn yín lọ́wọ́. Àmọ́ ìwọ ń tiẹ̀, ọmọlẹ́wà ń ṣoríire. Allah ti sọ fún wọn mọ̀ wọn, àfa òfò, olórí burúkú, awáyé dìdàkudà, awáyé di ẹrú, awáyé máa wà proud nínú ìpè rẹ̀ lẹ́rú. Ìyẹn ó ti sọ fún ẹ wípé Allah ti fi ọlá ọlà tó yẹ kó o ní nílé ayé, Allah ti fi ra àlòkìyámọ̀ fún ẹ wípé kí wọ́n máa máa pé ò lówó láyé o. Bẹ́ẹ̀ ṣe ń jẹ índómì lójoojúmọ́ àjẹfẹ́ kú, tẹ́ ń mu gàrí lójoojúmọ́ àmúfẹ́ kú, tẹ́ ń jẹ búrẹ́dì lójoojúmọ́ tí ò sẹ́wà ń bẹ̀, tẹ́ ń fomi lò láti làmúfẹ́ kú. Allah máa bẹ wọ́ọ̀ṣì ọmọ tiẹ̀, á bẹ wọ́ọ̀ṣì wo obìnrin, á sọ fún ẹ pé ìgbádùn tó ń lọ jẹ lálẹ́ kìámọ̀ ó ju tilé ayé lọ, bíntín láyé, kí ìwọ kò máa máyìndì gbogbo tó wà nílé ayé pé ọ̀run ló jájú, ọ̀run nílé kó wá, ọ̀run lé gbogbo wa. Wo obìnrin lọ́wọ́ ara tiẹ̀ pé èyí ṣe táwọn obìnrin Sáúdí tí wọ́n fi pọ́ọ̀ṣì tó yìí, táwọn obìnrin Sáúdí tí wọ́n fi mọ́tò yìí, àwọn obìnrin Lárúbáwá tó fi ń gbádùn tó yìí, àwọn obìnrin Lárúbáwá, gbogbo tó dájú nílé ayé òun ló ń jẹ, gbogbo gbádùn tó dájú nílé ayé wàá máa bá lọ́dọ̀ àwọn Sáúdí tó mẹ́sìn wá fún yín. Ìwọ wá ń rún pa, ìwọ ló ń ṣẹ̀sìn, àwọn Sáúdí wá ń dán, àwọn náà ń cash out lórí ẹ̀sìn. Ìgbésí ayé tiwọ, ìwọ paná ẹ̀, òfin fuel ìgbésí ayé àwọn Sáúdí, àwọn Lárúbáwá. Ṣé ó rí pé ó gọ ni? Àáfà olórí burúkú tó fẹ́ yìí, ó fẹ́ ba tiẹ̀ jẹ́ ni, tètè ya kúrò nílé ẹ̀. Ìwọ tó o bá ti fẹ́ àáfà tójú ẹ̀ ti là wípé Islam na scam, kúrò nílé ẹ̀, wàá rọ́kọ fẹ́. Má jẹ́ kó máa tàn ẹ́ pé o ti bímọ méjì, o ti bímọ mẹ́ta, kò sọ́kùnrin tó máa fẹ́. Ọkùnrin tí ó fẹ́ wà, torí pé Islam òfò tó gbé dání, family àlá àlá tó ń pariwo, àwùsùbíláì tó ń pariwo oríṣẹ́jú ìṣẹ́jú, àzàgẹ́fẹ́láì tó ń pariwo, òun ló fi ń lé àwọn èèyàn rẹ̀ sálára tiẹ̀. Torí pé ọkùnrin tó fẹ́ fẹ́, ó wò pé kí ni túmọ̀ ẹ̀sìn, kí ni gbogbo tó ń sọ yìí, ẹ̀sìn ẹ̀sìn yìí náà ló pariwo. Ọkọ tó yẹ kó fẹ́, ó ti wà l'Amẹ́ríkà báyìí. Àáfàá àti ìtàn ẹ̀ jẹ́ wípé kí ni kò máa fẹ́ bàbá yẹn, òun ni kò fẹ́, wípé bóyá àwọn náà dẹ́rìn crayfish lọ sí ọ̀dọ̀ àáfàá ni o, boyfriend ẹ̀, fiancé ẹ̀ tó wà l'Amẹ́ríkà. Ìwọ ò fẹ́ kó fi ẹ́ lẹ̀ kó bóbìnrin mi lọ, ìwọ wá lọ ṣe ájò lọ́dọ̀ àáfàá. One way or the other, ó ṣàkó padà mọ́ bí ẹpọ̀n àáfàá bó ṣe ń tutù mọ́ ẹ lóbò ni. O ti bí kìíní, bí kejì, bí kẹta. Ẹ àáfàá ò lògùn fún ẹ, ó gàn ní. Nítorí pé kí ni? Obìnrin tó bá bẹ̀ kọ́ ń bo tójú bọlé yóò padà kọ àgbákò ni. Obìnrin má tójú bọlé, kò dáa, fi ojú títì bọlé, fi ilẹ̀ fọ́kọ tiẹ̀. Ọkùnrin ló mọ ohun tó tọ́ nínú ẹbí. Ọkùnrin tó bá dó déédéé, tó dó dọ́gbadọ́gba, ẹ̀tọ́ tiẹ̀ ní láti dáàbò bo ẹbí tiẹ̀. Ìwọ obìnrin tó ń tẹ́tí gbọ́ mi, tó ló ń tójú wọlé àwọn àáfàá, ó máa padà dìyàwó àáfàá lójijì ni. Bó bá ṣe ń fi ẹpọ̀n tó fi ń gbé nọ́ńkàlí sí ẹ lóbò, ló máa máa fi ahọ́n, ló máa fi gbé nọ́ńkàlí sí ẹ lórí ọyàn, ló máa máa fi spam, ló máa fi gbé nọ́ńkàlí sí ẹ nínú wúńbù. Lẹ́yìn oṣù 9, wàá padà wá bí nọ́ńkàlí kalẹ̀ ní tó ń pè lọ́mọ. Ọmọ òun yóò wá padà wá di ọmọ òfò, ọmọ tó ní jèrè, ọmọ tí ó máa wẹ́ bí kó kú kó kú, torí pé ò ní gbàgbọ́ nínú àlá dáadáa. Ṣé eléyìí ló fẹ́ máa ṣe? Ìwọ tó bá ti lọ há sínú pàkó tí àáfàá, tètè túra ẹ lẹ̀, tètè jára ẹ gbà èso rere kan kò lè tibẹ̀ jáde. Ọ̀bọ kì í jèrè bọ̀ lẹ́yìn ọkọ̀. Ìwọ náà wò káàkiri àwọn àáfàá tó rí, ò rí pé àwọn ìyàwó wọn ló ń bọ́ wọn ni. Ìyàwó àáfàá ló ń bọ́ àáfàá. Àáfàá bá rí i pé òjàjà ní business kan tó ń ṣe tí ọwọ́ ẹ̀ ń jàjà ń lọ sókè ń bẹ́, àáfàá máa rí crayfish wá sọ́dọ̀ tiẹ̀.
Á ní kó máa ṣiṣẹ́ fún ẹ, kó mọ̀ òun láàfáà kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, á bẹ̀rẹ̀ sí tó ṣe ẹ. Tó bá fi lọ fọ́ fún lásán, tó fi lọ gbà fáfá, tó fi fẹ́ sórí business tó rí lára ẹ̀ yẹn, torí pé òun ní progress ń pa ẹ̀, tó fi torí ẹ̀rànjú mẹ́rin tó fẹ́, ara ni kò má ṣe mọ́ pé àràmù ni, pé kò dáa, torí pé ó fẹ́ ní control. Sórí financial stability fóbìnrin ó da. Ẹ̀yin òbí tẹ́ ń gbọ́ mi wákàtí ọ̀wọ̀ yìí, ẹ gbìyànjú, Ọlọ́run á bo gbogbo aláṣírí. Ẹ jẹ́ ká set àwọn ọmọ wa up láti kékeré, ká ti máa fi sí wọn lọ́pọlọ wípé òwò ṣíṣe ó dáa, financial stability ó dáa fóbìnrin. Tó bá rí àwọn àfa, àwọn ìyàwó wọn, liability ló máa ń jẹ́, wọ́n máa mọ̀ mọ̀ ṣe ni. Èyí obìnrin yẹn á ti ní iṣẹ́, á ti máa ṣe nǹkan gidi nínú ilé ayé tẹ́lẹ̀tẹ́lẹ̀, á rẹwà, á rówó raṣọ, á rówó ra bàtà, á rówó pààrọ̀ ìpara, á rówó pààrọ̀ mọ́tò. Ní kété tó bá fẹ́ àáfà báyìí, gbogbo ọ̀nà ni àáfà máa fi make sure pé òun keep financial source obìnrin yẹn, nítorí pé kí ni? Low self esteem ló máa jẹ́ fún pé ìyàwó òun lówó, òun ò ní. Tó bá padà yá, tójú ẹ̀ bá padà lọ là, ó lè fi òun lẹ̀ kó lọ. Tóun bá ti gbọ́n gbogbo ọwọ́ ẹ̀ dànù, tóun bá ti kó ọmọ rẹpẹtẹ sí nígbàyà, tó ti bímọ méjì, mẹ́ta àbí mẹ́rin, kò ní lè lọ mọ́. Tactics àwọn àáfàá lélẹ́yìí, wọ́n máa máa ṣọ́ ẹ tó bá ti ń pè wò lájú dáadáa. Ọ̀rọ̀ brainwashing, gbogbo ọ̀rọ̀ àwọn àáfàá brainwashing ni. Ah, tó bá ṣe léyìí inú náà ni. Ah, Allah ò fẹ́, Allah ò sí níbì kankan, tètè jára ẹ̀mí ń wí tó. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire pàtàkì, ẹ jẹ́ ká dúró ti ara wa bí ìgbà ẹ̀kẹ́ ṣe ń dáwọ́ tilé, bí ìgbà àlámù ṣe ń dáwọ́ tògiri. Àpapọ̀ ọwọ̀ òun ló ń ṣẹ́gun ọ̀tá, àìrìnpọ̀ ọmọ ejò ló ń jọmọ ejò níyà o. Ẹ jẹ́ ká gbárùkù tí movement yìí ní pẹrẹwu. Ẹ jẹ́ ká máa ṣe ojúṣe fúnra wa bí àwọn ọmọ káàárọ̀ òjíire bá ti ṣe ń jí yìí. Èyí tẹ́ ẹ bá rí tó ń ṣiṣẹ́ takuntakun sójú ọ̀nà àti tú ìran Yorùbá lẹ̀ lóko ẹrú àwọn ẹlẹ́sìn ìmàle, ẹ kún un lọ́wọ́, ẹ ta lọ́rẹ, ẹ ṣe dáadáa fún kí ìrẹ̀wẹ̀sì ọkàn kó má lè bá a bá wa. Ẹ̀yin náà ẹ wo Saudi gẹ́gẹ́ bí àpẹẹrẹ, wọ́n ń ná owó sí ẹ̀sìn ìmàle ní gidigidi, wọ́n ń fún gbogbo àwọn olórí burúkú, ẹni òfò, ẹni ẹ̀kọ́, ẹni iná, ẹni ìgbé, ẹni àdánù tí wọ́n ń pera wọn ní 1,000 yìí, gbogbo wọn ní Saudi ń gbowó fún láti máa polongo àlá káàkiri. Èyí ló jẹ́ kí wọ́n máa ran kankan mọ́ tó fi dàbẹ́ ni pé okùn ẹ̀mí wọn lẹ fẹ́ já. Bí a ṣe ní pé kí ni nígbó nígbó là á gbóhùn sóko dòrò wípé ìsìláàmù ó di gbóréré. Ẹ jẹ́ kí a mẹ̀tọ́, ẹ jẹ́ ká máa ṣẹ̀tọ́. Àwọn ọ̀dọ́ ti jí, wọn ò sùn mọ́ o. Ẹ jẹ́ kí a máa ta wọ́n lọ́rẹ kí wọ́n lè múra sí i. Inú dúdú òun ló mórí yá. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire àtàtà, ẹ jẹ́ ká dúró ṣinṣin, ẹ má jẹ́ kí wọ́n halẹ̀ mọ́ wa. Èyíkéyìí tí wọ́n bá halẹ̀ mọ́ nínú wa, ẹ jẹ́ kí a tètè dìde kí a halẹ̀ mọ́ wọn padà. Tí àwọn ìmàle tó bá ń sọ̀rọ̀ ẹyọ kan, ẹ jẹ́ kí a tiná bọlé wọn. Tí wọ́n bá tẹ̀ wá mọ́lẹ̀, ẹ jẹ́ kí a gé wọn lẹ́sẹ̀ dànù. Tí wọ́n bá bù wá láṣọ, ẹ jẹ́ kí a bọ́ wọn sí hòhò. Kí tí àwọn ìmàle tó bá wò wá bákan, ẹ jẹ́ kí a fọ́ wọn lójú dànù. Olórí burúkú ni wọ́n o. Ẹ̀mí kí wọ́n ṣáà máa pààyàn ló wà lẹ́mìí wọn. Ẹni tí ò bá ti gbọ́ nǹkan tí Allah ń sọ, bíi kán pa kán pa lórí lójú wọn. Nǹkan tí wọ́n fẹ́ ṣe fún wa, ẹ jẹ́ ká tètè máa ṣe fún wọn. Ọ̀lẹ ni wọ́n, òun máa padà sá lọ ni, wọn ò lé. Ibi tí wọ́n bá mọ̀ wípé àwọn pọ̀ sí dáadáa, tó jẹ́ wípé àṣegbé ni gbogbo ohun tí wọ́n máa ṣe ń bẹ̀, ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ sí ní tú wọn ká ń bẹ̀ o. Ẹ lọ máa dènà dè wọ́n ní bùbá, ẹ máa tọ́jà àwọn ẹlẹ́sìn ìmàle, ẹ máa fún pèpè mọ́ wọn, ẹ má ṣe mú wọn lọ́rẹ̀ẹ́ ààyò. Ẹ jẹ́ kó máa rí ìle koko lọ́kàn yín wípé ẹ kórìíra wọn. Ẹ má bá wọn ṣe, ẹ má bá wọn sọ̀rọ̀, ẹ má bá wọn ṣòwò, ẹ má múlé tì wọ́n, ẹ má jókòó tì wọ́n, ẹ má ta wọ́n sọnù, ẹ má káàánú wọn, ẹ má ṣe wọ́n láàánú, ẹ má ràn wọ́n lọ́wọ́, gbogbo nǹkan wọn ẹ má bàjẹ́ ni. Èyíkéyìí tó bá hùwà wèrè lọ́sàn-án nínú àwọn àbá yẹn, ẹ lọ dènà dé ní bùbá lóru, kẹ kíná bọlé ẹ lójijì, kẹ sá lọ. Gbogbo ibikíbi tí ẹ bá ti rí wọn tí wọ́n wé láwàní òfò nílẹ̀ káàárọ̀ òjíire, ẹ bẹ̀rẹ̀ sí tú láwàní lórí wọn látúrìn. Ẹ máa fi wọ́n ṣe yẹ̀yẹ́, ẹ máa yà wọ́n ní fọ́tò. Tẹ́ bá ti rí láwàní òfò lórí wọn, ẹ máa fídíò wọn, ẹ máa yẹ̀yẹ́ wọn, torí pé kí ni? Àbùdù Allah ni wọ́n, ẹrú Allah ni wọ́n o. Ẹni yẹpẹrẹ wulẹ̀ ni wọ́n tẹ́lẹ̀. Ẹ jẹ́ ká máa ràn wọ́n lọ́wọ́ láti yẹpẹrẹ wọn dáadáa kí inú Allah lè bá a dùn dáadáa. Tí wọ́n bá béèrè wípé èé ṣe tí ẹ fi ń ṣe báyìí sáwọn, ẹ sọ fún wọn wípé Allah ń dán ìgbàgbọ́ wọn wò ni, kí wọ́n má ṣe bínú. Allah láláforíjì jùlọ. Ara ti ń kan àwọn ẹlẹ́sìn ìmàle, àṣírí wọn ti tú, ohun tí wọ́n ti ń bò ó ti tú síta. Ọmọ yẹn wọn ti padà rí òwò ọjà, ó ti di bó o bá o pa, bó o bá o bù ú lẹ́sẹ̀. Wọ́n fẹ́ yọ sí wa lójijì ni, wọ́n rí strategize ni, wọ́n máa padà sọ́dọ̀gùn. Election tó ń bọ̀ yẹn, òun náà fẹ́ fi bojú kí wọ́n lè bá yí mọ́ election lẹ́sẹ̀.
Torí pé wọn kàn lè ṣàdédé bẹ̀rẹ̀ ìjà báyìí, gbogbo àgbáyé máa rí àṣírí wọn wípé àwọn ẹlẹ́sìn ìmàle ló ń da ilẹ̀ Nàìjíríà láàmú, àgàgà ilẹ̀ káàárọ̀ òjíire. Ṣe pé àwọn mùsùlùmí yẹn, wọ́n mọ bó ṣe máa ń sẹ́, wọ́n mọ bó ṣe máa ń dìnnà nǹkan, wọ́n mọ bí èèyàn ṣe ń parọ́, wọ́n good nínú kí èèyàn máa play victim card, wọ́n good nípa ẹ̀. So bí election ṣe ń bọ̀ sí abẹ́ election ló fẹ́ sá pamọ́ sí nísìnyí, wọ́n ń dẹ wá ni wọ́n rẹ̀kẹ́. Tó bá ti rí ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá ti ń sọ̀rọ̀ bí wọ́n ṣe máa dá ogun lẹ̀ lórí ọ̀rọ̀ ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà, ẹ tètè ya ṣe kí ni, ẹ tètè fi tó àwọn agbófinró wá létí, ìyẹn àwọn ọlọ́pàá o, kí wọ́n tètè ṣe ohun tó yẹ kán ṣe. Àmọ́ gẹ́gẹ́ bí a ti ṣe mọ̀ wípé kí ni ó ní bí ọ̀rọ̀ àwọn agbófinró wa ṣe rí ní ilẹ̀ Nàìjíríà yẹn, ẹ̀yin náà ẹ lọ máa dira, ẹ máa ṣe oògùn, ẹ máa ràbọn, kí ẹ máa rẹ àwọn àáké, àwọn àdá, àwọn idà ayé yẹn tó yẹ pé ẹni tó bá kàn lára báyìí, ọ̀run làlà ni, kò sẹ́rọ̀ fún. Àwọn Fúlàní wọ́n ti dira, àwọn àáfàá ni wọ́n ń kó wọn wọlé o. Ẹ má ṣe gba àwọn ìmàle láàyè kí wọ́n sọ ilẹ̀ bàbá tiwa di Sambisa. Àwa ọmọ oníbi níran àgbọ́dọ̀ dọmọ ẹrú, ọmọ ẹrú ni wọ́n ń ti wọn, wọn ò ní kọ̀ kílùú dahoro. Yorùbá, ẹ fura, àwọn Fúlàní ti pọ̀ láàrin wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa, wọ́n ti darapọ̀ mọ́ wa, wọ́n ti ń ṣe bíi tiwa, ẹ fura. Àṣedẹ̀ǹdẹ̀wù rẹ̀ elétè jọ̀ǹpà, òpònú ayírádà, àgbàlagbà ọlọ́pọlọ dúdú, Àbíbù Babalágége, àṣẹ ó lè padà sá fún ìwé ẹ̀tàn tí wọ́n gbé wá ilẹ̀ bàbá tiwa. Ìwọ ń claim wípé àdìsí Buhari wípé kí ni kò sọ nǹkan tó dáa nípa Muhammadu, látàrí ìdí èyí dọ̀yìnfù níjọ. Àdìsí tó sọ yìí wo ni ìwọ kọ? Ó yá, ìwọ lọ kọ àdìsí tiẹ̀ nípa Muhammadu, ká tiẹ̀ rí nǹkan tó máa kọ síbẹ̀, ìwọ àgbàlagbà. Àṣẹ kò sí bí àwọn ẹlẹ́sìn ìmàle ṣe fẹ́ kéré tó àbí dàgbà tó, wèrè náà ni wọ́n máa ń yà kalẹ̀, dìgbòlugi ni wọ́n máa ń yà kalẹ̀, aláàrùn ọpọlọ ni wọ́n máa ń yà kalẹ̀, ọlọ́pọlọ dúdú òun ni wọ́n máa ń yà kalẹ̀, adití ló máa ń yà kalẹ̀, amukumẹ́kọ afọ́fúngbẹ̀mù ni wọ́n máa ń yà kalẹ̀. Bó ṣe dàgbà tó dídí ìwọ mùdírù mọ́ríkàsì, ó wá ya afọ́fúngbẹ̀mù, òpùrọ́ àgbàlagbà, onírọ́, òpùrọ́ jayé, olórí burúkú bàbá. Ẹ̀yin náà ẹ wo nǹkan, ẹ wo bí Àbíbù bàbá Lágége ṣe ń ṣe bí dìgbòlugi, ẹ wo bó ṣe ń ṣe bí dọ̀dọ̀yọ̀, ó ń ṣe bí amukumẹ́kọ tó jẹ́, ó wá ń sọ̀rọ̀ lẹ́nu bí ọ̀mùgbó Abdulrasheed elétekéte olú Ìwò. Bóyá wọn tẹ̀jọ́ mu gbó ni, ta ló kúkú mọ̀? Tí kì í bá kí ń ṣe pé ọ̀mùgbó ni Àbíbù Babalágége ni ẹni tó gba àdíìsì wá tí ẹ fi mọ̀ wípé Muhammadu gangan ni òjíṣẹ́ Allah tẹ́ ẹ tẹ̀lé. Ìwọ wá ń condemn ẹ̀ torí pé kí ni ó túnà àṣírí ẹ̀sìn máa le jù. Same àdìsí yìí náà ni ẹ fi tan àwọn baba ńlá kú bàbá wa nígbà tí wọn ò gbọ́ Lárúbáwá. Kì í ṣe pé àwọn bàbá wa gọ̀ àbí wọ́n ya òpònú bíi tiyín àbí wọ́n ya amọ̀kú mẹ́kọ̀ọ́ bíi tiyín, àmọ́ abẹ́ èdè Lárúbáwá lẹ wá lọ ṣe kí lẹ lọ dènà dè wọ́n ní bùbá, lẹ fi tú wọn lẹ jẹ, lẹ fi hàn wọ́n léèmọ̀, lẹ fi bà tiwọn jẹ́. Àmọ́ àwa àrọ́mọdọ́mọ wa ti jí nísẹ̀yìn. Ọ̀fọ́n ti padà tọ̀ sí gbẹ̀gìrì nísẹ̀yìn o, kí kálukú yín kẹ̀yà kọ́ ẹ̀kọ́ lọ́wọ́ ni. Market Islam ti padà wó womú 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 nílẹ̀ káàárọ̀ òjíire. Gbogbo eré di Saudi níbi tí Islam ti tàn wá. Gbogbo yín ẹ̀yin àfa ilẹ̀ káàárọ̀ òjíire, ẹ̀yin akéwù tọrọ jẹ́, ètètè ya digbádàgbọ̀n kí ẹ gba Saudi lọ. Ẹ kí ẹ wá lọ máa kígbe Allah fún wọn ní ọ̀nà tó fi máa yé àwọn ọmọ Saudi dáadáa ju àwọn ọmọ káàárọ̀ òjíire lọ. Ẹ òṣò, ẹ máa lọ Saudi. Ilẹ̀ ẹlẹ́bọ ní ilẹ̀ káàárọ̀ òjíire, kì í ṣe ilẹ̀ aláwo àbí abirùn Muhammadu yẹn. Àṣẹ bí mùsùlùmí bá ṣe gbó tó nínú ẹ̀sìn ìmàle yẹn, bẹ́ẹ̀ ni wọ́n ṣe ya wèrè sí. Lóòótọ́ lóòótọ́ o, ní ti rọ́kọ́, ní tẹnukọ́, ní ti ṣùtètè kọ́, wèrè ló ń ṣe ìsìláàmù, dìgbòlugi ló ń ṣe ìsìláàmù, aláàrùn ọpọlọ ló ń ṣe ìsìláàmù, bàráwò bá ń sá ló ń ṣe ìsìláàmù, olè jàgùdà ló ń ṣe ìsìláàmù. Habibu Adam Abdullahi Aleluri, ọmọ bàbá Lágége, àwa ń tiwa nígbàgbọ́ nínú àdìsí Buhari o. Ìwọ ni kí o lọ jí òkú bàbá tiẹ̀ lọ́rùn, ìyẹn Adam Abdullahi, bàbá tó mugbó àti sìgá kù yẹn. Kò dájú wípé Habibu yìí kan máa mugbó, torí character tó ń exhibit lórí ọ̀rọ̀ àdìsí Buhari yìí, character ọ̀mùgbó paraku ni. Ọ̀mùgbó ńlá òun ni Habibu bàbá Lágége. Tí ò bá kí ń ṣe bẹ́ẹ̀ ni, wàá máa tako àdìsí odindi Buhari. Jọ̀ọ́ o, nígbà tí àwọn akéwúdèrò ẹ̀yìn lọ́la tó kójọ síbẹ̀ yẹn, tó ń kọ ẹ̀yìn wọn sí àdìsí Buhari yìí, tán bá jáde mọ́ríkàsì tí àwọn náà fẹ́ máa hustle customer tiwọn, àdìsí wo ló fẹ́ kí wọ́n máa fi tan àwọn èèyàn jẹ, tó fẹ́ kọ́ fi máa gbé àwọn èèyàn ní gógó?
Lẹ́yìn ìgbà tí ìwọ ti fi àdìsí Buhari yìí tó fi jẹun yóò tán, ìwọ wá ń condemn ẹ̀ fáwọn ọmọ ilé kéwù tí ẹ yẹn wípé àdìsí yẹn ò dá, ó fẹ́ kíbi pa wọn kú ni, ó fẹ́ kán dàbí wọ́n ṣe dà, ó fẹ́ káwọn náà róúnjẹ jẹ, inú ẹ̀ ò da. Ìkànnì ẹ̀, ìwà Àbíbù, ìkànnì ẹ̀. Ìwọ Àbíbù ọmọ bàbá Lágége, ó ti gun bíríìjì àsírọ́ọ̀tì tán, ó ti sá wọnú àlùjọ náà, ó wá fẹ́ wó bíríìjì yẹn kí àwọn ọmọlẹ́yìn tiẹ̀ kán lè já wọnú náà. Gẹ́lẹ́ bí Muhammadu ṣe máa ṣe fún àwọn ẹlẹ́sìn ìmàle níjọ́gbé dàlẹ́kíámọ̀, tó máa gbé Ferrari, tó máa gbé egun bíríìjì àsírọ́ọ̀tì, tó máa sá lọ, tó máa fi àwọn mùsùlùmí stranded sí ẹnu ọ̀nà ọ̀nà. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ ló fẹ́ ṣe fáwọn afáì. Ìwọ ń sọ pé kọ́ má believe nínú àdíìsì mọ́, àdíìsì tí wọ́n ti fi lábẹ́ lábẹ́ tó ti yó bá mú. Òun á ní kí àwọn kan jáde ilé kéwú kan lọ máa dìdàkudà sáàrin ìlú, kọ́ máa ní àdíìsì tó fi máa tó àwọn èèyàn jẹ. Báwo ni ìwọ ṣe rò pé ẹ ṣe lè rí kéwú ké àbí kéwú fi jẹun láìsí àdíìsì? Kò torí kò yé mi. Ìwọ Àbíbù Babalágége, a mọ̀ wípé ọkọ̀ ń ṣàwàdànù ni, òun struggle láti confuse ìyáláyà ti ẹni. Tí ìwọ ò bá kí ń ṣe olórí burúkú ẹ̀dá, ìwọ ò ní máa pariwo fáwọn èèyàn wípé kọ́ máa nígbàgbọ́ nínú àdìsí Buhari o. Mo kúkú jẹ́rìí àwọn akéwòdẹrú lọ́la tó kó jọ tó ń fóòmù níwájú wọn, tí ìwọ rò pé òun sọ̀rọ̀ lójú wọn, kó ń gba ẹ̀gbọ́n ẹ̀, wọ́n kàn máa ṣe ẹni. Torí pé kí ni, nínú Islam kò sí àyè fún àtakò. Àgàgà tí àfáà yín bá ń sọ̀rọ̀ àbí ìmáàmù yín bá ń sọ̀rọ̀, ẹ lè béèrè béèrè gbogbo ọ̀rọ̀ tó bá ti sọ fún yín, ẹgbọ́n òun ẹ̀gbọ́n ẹ ṣáà máa ṣe bí zombie náà ni. So gbogbo ọ̀rọ̀ tó ń sọ torí kọ́ máa nígbàgbọ́ náà àdìsí yẹn, o kò ń sọ lásán ni. Àwọn náà ò ní já ẹni wọ́n mọ̀ pé rádaràda ló ń ṣe rádaràda. Gbogbo àwọn ọmọlé kéwìn yẹn gan, majority wọn ti já sára. Ṣe gbogbo náà ló ń wo channel wa táwọn nǹkan tá à ń sọ nípa àlámọ̀ ọmọdù Kùránì, àdìsí àti Saudi, gbogbo wọn ti já sára. Àwọn ọmọ yẹn kàn tí ní financial stability or financial freedom láti lè sọ pé àwọn fẹ́ decide lórí ọ̀rọ̀ gbèsè ayé àwọn káwọn kúrò nílé kéwù ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ kéwù tẹ́ ẹ kó jọ yìí, the moment tó bá parí ilé kéwù tó báyìí, wọ́n máa lọ wá nǹkan míì ṣe ló ti dájú, torí pé kí ni, wọ́n padà máa tọrọ jẹ ni, nítorí pé kò síṣẹ́ fún àǹfààní ilẹ̀ wa. Tó bá padà yá, ìwà Àbíbù Babalágége òfò yìí, wàá padà gba Yábà apá òsì lọ kí wọ́n lè ṣe àtúnṣe ọpọlọ fún ẹ. Wàyí o, ó ti dájú gbangba gbangba wípé wèrè ló ń ṣe ìsìláàmù, dìgbòlugi ló ń ṣe ìsìláàmù, aláàrùn ọpọlọ òun ló ń ṣe ìsìláàmù. Ìwọ̀n bá tá a sọ léèní, Ọlọ́run ní ṣe lásọmọ fún wa. Àwa làwọn máa sọ, ẹ̀yin làwọn máa gbọ́ o. Subhana rabbika.